Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kí ni ó ṣẹlẹ̀, sir?
Ok, ẹ kalẹ́ gbogbo ọmọ Nàìjíríà.
Yes, sir.
Orúkọ mi ní Bọ́ládé Odùkànmí. Mo wá láti ìlú Àdá. Ẹjọ́ ìyàwó mi ni mo mú wá àti bàbá mi tí í ṣe Àjàní, Àjàní Kọ́láwọlé.
Ẹ̀yin tẹ́ ń sílẹ̀kùn bẹ̀ yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run lára mi o.
Àjàní Kọ́láwọlé tó ń ṣe bàbá mi, ẹjọ́ rẹ̀ ni mo mú wá. Ó ṣẹlẹ̀ wípé èmi àti ìyàwó mi àtijọ́ wà á ti ṣe díẹ̀. Ìyàwó mi tó sì wà, ìgbà tí a fẹ́ra wa, ó dàbí pé mo fẹ́ tó kéré tí mo dàgbà jù lọ dáadáa. Ok, ibi tí mo ti ń ṣiṣẹ́ ni a ti pàdé. Ibi tí ìgbà tó lóyún gan, kò ṣe pé bóyá èmi gan ní ṣe gidi lọ́wọ́ tó jẹ́ pé mo lè sá lọ, wọ́n á lè rí traces mi ṣe get bẹ́ẹ̀. But a ní kinní kan ní family wa. Bí mo ṣe wá sí life yóò tẹ́ mi lọ́rùn o, kò ṣe pé ó tẹ́ mi lọ́rùn, but I have to for my life to be safe. Sir, ok, àwọn tó jẹ́ ní family wa gangan, a ní discipline. Like bí mo ṣe wà, I have no friends. Kéèyàn wà kó má lọ rẹ̀ tí n bá ń pa mi ì mọ̀rọ̀ padà di. Bí mo ṣe wà, tí n bá ń parọ́, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá máa jára mi pé daddy, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, irọ́ mo pa. Before, mo máa ń parọ́. Of sudden, mo kàn lè dé rí pé kí ni ṣàfẹ́ pa ẹ̀. Let everybody know what is in your mind and you be free. Okay, ìyàwó mi, like mi rí pẹ̀lú ìwà àdẹ̀tí rí, to be sincere, because tí mo ní bí mo ṣe wá láì fi ò tẹ́ mi lọ́rùn. Ṣe rí, mo ti wá lálẹ́ ìbáyìí, èmi àti àwọn àna mi ò ní fojú kanra mọ́ láéláé because they are very good to me. And several times before this matter escalates, they have begged me so many times with gbogbo nǹkan tí wọ́n ní tán lè fi bẹ̀yẹn normal normal, but èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí. Kò sí bí mo ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀. Though I smoke then, mo ti filẹ̀ láwọn time kan, but But ìgbà tó yá tí ọ̀rọ̀ yìí tí mo padà gbọ́rọ̀ yìí sà, mo gbé because smoke ni mo ń jẹ báyìí, mi ò jẹ mọ́, mi ò dẹ̀ sùn.
Ẹ mú fún yín wá.
Látìgbà tí mo ti gbọ́rọ̀ yìí, like 4 months, over 4 mi ti rántí mọ́, torí mi memory mi gan ti ń lost. Like mo ṣe báyìí, èèyàn máa lè dá mi dúró, wọn àtijọ́ máa negotiate, wọn àti ìní jókòó, màá mú òfin títí bá débi tí mò ń lọ. Màá kàn ní pé ìbòlẹ̀ ti fẹ́ dúró, màá wọ̀ ẹ̀yìn ní mi rí èèyàn mọ́. Ó rí pé mo ti ń kúrò nínú ayé díẹ̀díẹ̀. Mo máa ń délé sọ fún un. Ok, nígbà tó di bíi last year, mo ń ṣiṣẹ́. Ìgbà tó di last year, mo ń ṣiṣẹ́ tó jẹ́ pé tí n bá jáde lọ ẹgẹ́ bẹ́ẹ̀ bọ́ mo mi èmi gan mọ bí wàá yẹn ṣe máa wá, tó jẹ́ pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, I will just know. Mi mọ̀ mi ṣe oògùn inú mi bí èèyàn máa sòótọ́ fún mi báyìí gan, màá máa wo bí shit tọkàn mi bá ti follow tó dáhùn tó ń pawọ́ dání o. So mo kàn ṣàdédé rí ọ̀rọ̀ yẹn àkàndédé wá sí mi lọ́kàn, àdúró bẹ́ẹ̀, gbogbo iṣẹ́ ó dojúrú, gbèsè làá fi rán gbèsè. Ah, ah, kí ni òun ṣẹlẹ̀ báyìí náà? Kí ló ṣẹlẹ̀? Èmi ò dẹ̀ lílé. Mo fọlọ́run búra, mo lè fi anything búra, she knows. Ẹni tó bá mọ̀ pé bóyá ń date, kó jáde kó sọ̀rọ̀ báyìí life bá ń date.
Lẹ́yìn tẹ́ ti fẹ́?
Ó mọ̀, ó mọ̀.
Ẹ lóbìnrin míì
Mo fọlọ́run búra. Ó mọ̀. No discipline ní àbúrá ni o, kò ṣe pé kí ni mo lè ka girlfriend. Bí mo ṣe ń sọ̀rọ̀ lálẹ́, ojú ń tì mí torí láwọn ex girlfriend tó jẹ́ pé àwọn náà fọkọ. Ṣe understand?
Kí ló wá ṣẹlẹ̀?
Ok, mo kàn déédéé rí i pé bàbá mi òun ló ń gẹrun fáwọn ọmọ àti everybody. Ah, ó wá di lálẹ́ ọjọ́ kan, mo wà lórí òkèlè wa, wọ́n sì parí ẹ̀. Alárèrè Àjàní ní orúkọ bàbá mi, kò sẹ́ni tí ò mọ̀ ní street ilé àwọn aṣẹ́wó yẹn ẹgẹ́ bẹ́ẹ̀ ní Bichilas. Mo wà Ní Ìbàdàn bíbá ẹ̀ ní tó gbé mi dé pẹ̀lú bàbá mi.
Ní Àdà?
Mo sọ yìí, bàbá mi náà wà ní bíbá ẹ̀. Mo kàn déédéé rí i pé mo wà ní orí òkè lọ́jọ́ yẹn, mo ń ṣe fàájì.
Ṣé Ìbàdàn lẹ ń gbé ni?
Ìbàdàn mo ń gbé, mo ti wà Ìbàdàn tipẹ́.
Àtìyàwó yín?
Yes.
Àti bàbá yín náà?
Daddy mi ò sí Ìbàdàn bọ̀, ó ní nǹkan kan ṣàfihàn Ìbàdàn.
It's alright.
So kí n ṣàmà wà fọ̀rọ̀ gùn, àwọn ẹ̀gbọ́n mi tán bá ń rí mi báyìí.
Ẹ tún tó ṣẹlẹ̀ gan.
So ó wá ṣẹlẹ̀ wípé mo ṣàrí pé bàbá mi yẹn, mo wà lórí òkè lọ́jọ́ yẹn, mo ń ṣe fàájì. Àdúgbò mi yẹn, mo ti ṣe ọdẹ ń bẹ̀ rí o, torí títí wọn ó ti yẹ kí n travel, but tí n bá fi wọ́n lẹ̀, kí n fẹ́ máa jẹ? Mo mọ background àwa méjèèjì. Ṣe é gẹ́sì ọ̀rọ̀ mi bẹ́ẹ̀? Mo sùn mi débi iṣẹ́ ọdẹ débi pé ah, mo
Ẹ wà lórí òkè?
Mo wà lórí òkè, mo ṣà ń ṣe fàájì. Mo bá rí Àjàní yẹn, ó kọjá lọ, ó kọjá bọ̀.
Olè kan dẹ̀ṣẹ̀ wọnú ilé ọ̀dọ̀ wa tó gbé gáàsì ni ṣẹ́gẹ́ bẹ́ẹ̀. Mo wá lé ambush, mo ṣàn watch, mo watch, ó tún lọ, ó tún bọ̀. Ah, àṣé ìyàwó mi ló ń ṣọ́. So bí ìyàwó mi ṣe wá, iná wà, ẹ mọ̀ téèyàn bá wà ní passage, shadow ẹ̀ máa reflect níta. So èmi rí shadow ìyàwó mi plain plain. Àjàní wà lẹ́nu ọ̀nà. Àjàní wá rí i pé mo ti kò rí èmi, kò lè mọ̀ pé mo wà lókè, bọ̀ ìyàwó mi mọ̀ pé mo wà lókè. Ó wá kàn signal ni pé ìyàwó mi ṣe báyìí. Mo wá fojú pamọ́. Ìyàwó mi mọ̀ pé mo wà lókè, ó ṣáà ń try láti bẹ̀ mọ́ fojú pamọ́. Bọ̀ mo jẹ́yàn tó jẹ́ pé mi ò ń rọ̀rọ̀ gbé sínú, bẹ́yàn bá ṣẹ̀ mi, ojú ẹsẹ̀ ló máa mọ̀. Mo wá sọ̀kalẹ̀, "Ah, ọmọbìnrin wa, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin wa àti bọ̀bọ̀ yìí?" Ó sọ fún mi wípé, "Ah, ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni? Kí ló ṣẹlẹ̀ kẹ̀? Ah, kíní kan àbúyá." Ah, èmi náà tún wá tọrọ yẹn o pé, ah, ṣé ó lè possible? Torí gbà tí bàbá bọ̀bọ̀ yìí kú, èmi gan gbẹ́lẹ̀. Bàbá rẹ̀ ní tí a máa àdúgbò before tó bá ń gbowó ọdẹ. Tí bàbá bá ti délé wa, màá ní bàbá ẹ̀ máa lọ. Ìgbà míì gan máa yọ owó lápò pé màá gba owó yẹn lọ́wọ́ àwọn tó kù wípé màá gbà. Wọ́n á dẹ̀ fún mi lówó mi, wọ́n á tó bẹ́ẹ̀. Àwọn gan ò ní fẹ́ jẹ mí lówó. Fine. Èmi náà wà wò pé kò lè ṣẹlẹ̀. Ok, mo ti ń rí àwọn sáyẹn oríṣiríṣi, iṣẹ́ dojúrú, gbogbo èmi gan ò tiẹ̀ get life mi mọ́. Ah, kí ló ń ṣẹlẹ̀, Ọlọ́run? Ah, ok, ìwọ́de lélẹ́yìí, ìwọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Màá tún pè é pé wá, tí ò ṣe pé bóyá òun ṣe dáadáa tá a máa ń ṣe ń lé wa, ọkùnrin yóò wálẹ̀ tán yányán ni o. Kò ṣe bí mo ṣe rí ní ìtẹ́lẹ̀ dájú. Mo lè fi picture gbà tán travel bíi 3 months hàn yín, kẹ́kàn wò tán kàn travel, kẹ́ wo bí mo ṣe rí. Ó mọ̀ mi kì í jẹun ta.
Ṣé wàá sájà ní wàá dọ́dọ̀ ìyàwó yín ni?
Ah.
Ẹ̀bọ́ kan kọjá lọ.
Ó ń kọjá ní, daddy, ó ń kọjá ní, ṣùgbọ́n kò kọjá lásán. Ó fi nǹkan pamọ́ sínú ọbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni bàbá. Nígbà tó yá, ó ṣáà lọ àtúbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Mo tún ń ṣerun padà ń bẹ̀ lẹ́yìn after bíi bóyá bíi 2 or 3 weeks after, tèmi náà ò pé, ah, ṣó lè possible ṣá? Mo tún ṣerun bẹ́ẹ̀. Ìgbà ó wá di pé mo bá ìyàwó mi ríṣẹ́ kan, àbí aṣáà ríṣẹ́ tó ń gba, tó ń gba bíi àwọn fún yàn lówó, wọ́n ń gbowó. Kó o tó bẹ̀rẹ̀ iṣẹ́ wa o, ó mọ̀ pé mi ò fọmọ ṣeré o. Last breed mi orí ọmọ anything. Ìgbà wo lẹ́ẹ̀ mọ̀ close òní four ẹ lọ́ mọ ọmọ ọmọ ní bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn teacher school wọn gan, ó wù mí kán pè torí àwọn náà máa gbọ́. Ok, ọmọ mi ò mọ̀ di 8 alẹ́ ní school, 8:30. Èmi dẹ́ èmi àti iṣẹ́ lọ. Ìgbà mi gan tí mo bá dé gan, sometimes máa wọ pé, ah, ok, kí ló ṣẹlẹ̀? Tí n bá lọ, máa padà wálé, máa wá arrange. Kí lẹ fẹ́, kí lẹ fẹ́ jẹ? Ah, ó gán sọ lọ́jọ́ kan, ó ní aṣẹ́yìn ò jẹ́ ń ta ni. Mo ní mi ò ń jẹ́ ń ta, ó sì mọ̀. Ó dọjọ́ kan, ó ní ẹ máa jẹun, ẹ máa jẹun níta. Mo ó wá lọ́jọ́ kan, mo jẹun ta, mo délé, mo ní mo ṣe jẹun tán ní òkìní kan. Kí lẹ jẹ? Wọ́n fúnra ẹ̀ ló ní ṣe bẹ́ẹ̀ ti jẹun, ẹ wà òkè, tẹ bá wà òkè, ọkàn mi àpapọ̀. Ó mọ̀, òun náà máa kúkú sọ̀rọ̀. So kí n má wàá fọ̀rọ̀ gùn, mo kàn ṣáà dìde rí. Ó wá di lálẹ́ ọjọ́ kan, mo jí lóru, àlá náà mo lá tí mo jí, mo lálàrí bọ̀bọ̀ yìí. Mo rí pé a jọ ń fa okùn mọ́ra wa lọ́wọ́, a jọ ń fa okùn. Mo jí, ìyẹn Àjàní yẹn ni o. Mo jí, àyà mi já, torí mo máa ń gbàgbé àlá bọ̀. Mo rántí eléyìí, mo rántí eléyìí. Ọ̀rọ̀ tó pẹ́, mo tún wá yá, mo tún wá lálàrí ìyá mọ̀mísí mi tó ti kú ní tipẹ́tipẹ́. Ìyá mọ̀mísí mi yẹn, mo ṣáà rí pé ó ṣáà ń tẹ̀ pa. Mo rí pé ìyá mọ̀mísí mi ni.
Okùn tẹ̀yìn àtàjà níjọ ń fà ta lọ́jà mọ́ lọ́wọ́.
Ó fà á ṣubú.
Ẹ fà á ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Mò ń bọ̀, fi owó à ń bí, ṣùgbọ́n mò ń bọ̀ lọ́dọ̀ wọn létà. Ẹ ọ̀yá sà, bá a ṣe jọ sọ.
So ìgbà tó yá, àwa kó kúrò ládùúgbò yẹn, àti kó kúrò ládùúgbò yẹn, àti kó lọ sí àdúgbò mi, àwa ń bẹ̀. Mo ṣáà lè dé rí i pé ìgbà míì ó ti wọlé 11:30 rí lálẹ́. Bó ṣe dé, mo ní, ah, níbo ló ti ń bọ̀ ní time yìí, kíníkan kíníkan? Mo ṣe ní ibi tó ti ń bọ̀, èmi tiẹ̀ fẹ́ gba ojú ẹ̀ lójú. Ó kàn fi èrègè ni, ó kàn dà wọ́n mọ́lẹ̀ lẹ̀ ni. Ah, ok, ẹ̀yin ọmọ, ẹ wọlé. Ó dọjọ́ kejì, mo wẹ̀ fún wọn. Mo kọ́kọ́ kó wọn lọ school náà. Wọn lọ school. Mo wá ń wá wọn káàkiri. Òun mo wá ń wá káàkiri because níbo ni àwọn àna mi dà, daddy, tán bá lè yẹn dà. So mo wá wò pé níbo ni mo ṣe à ń wá káàkiri, mi ò rí. Mo mọ̀ pé bọ̀bọ́ ìlú lọ lọ́jẹ̀. Ìgbà tó dọjọ́ kejì, òun àtọ̀gẹ́ ẹ̀ wálé, wọ́n ṣá bẹ̀ mí. Mo rò pé mo kúkú like ẹ̀, mo nífẹ̀ẹ́ òun fúnra ẹ̀ mọ́. Tí n bá ní 10,000, mi sọ pé mi yọ ₦100 kúnnú ẹ̀, tóun gan fúnra ẹ̀ lè jẹ́rìí sí. Ìgbà tó wá yá, mo wá jí lóru ọjọ́ tí mo ní mo lálàá yẹn, bí mo ṣe mú fóònù ẹ̀ ni, mo fẹ́ smoke ni ṣẹ́gẹ́tì. Mo wá tanná iná, bí mo ṣe unlock fóònù ẹ̀ báyìí, click tí máa click lórí fóònù ẹ̀ báyìí, orí audio call òun àti bọ̀bọ́ ni. Eléyìí dẹ̀ sọ fún mi pé òun hate ẹ̀ bíi tó yẹ pé tá a bá lọ ṣe irun lọ́dọ̀ yóò ní àìsọ̀rọ̀ òun ọ̀dẹ́ ni. Ó sọ fún mi pé òun hate ẹ̀ gidi. Ah, èmi gan tó máa ń bá jà pé máa kí bọ̀bọ́ yìí, kí ló wà ń bẹ̀?
Tán kàn ti sọ mí dọ́dẹ láàrin yẹn. Mo bá click lórí call yẹn, ah, call lélẹ́yìí pé, ah, níbo ló wà? Òun bá yẹn tó ti lọ bọ́ ọmọ ọmọ ni. Mo wá mọ ọjọ́ tó ń sọ̀rọ̀ yẹn. Ó wá lo wàyó kan fún mi tó dùn mí. Ó wá mú àgbàdo wá gbàgbọ́ àdó kaná, ó wá yín gáàsì sílẹ̀. Ó ti calculate time tí màá dé. Mo wá dé, mo wá wò pé ó wà around. Ẹ̀yin wo orú nǹkan yẹn tí mi dẹ̀ deceive ẹ̀ rí, tí wọ́n fúnra ẹ̀ mọ̀, ó mọ̀. Ó bá ní ẹ níbo ló wà? Audio yẹn wà lórí fóònù mi. Mo tọ́jú ẹ̀ sínú ibi síbì kan, mo ṣẹ̀ lọ yọ memory card yẹn, tó bá mọ̀ yóò ti delete ẹ̀. Torí irú ọjọ́ ìní ni èmi ọ̀rá mo ṣàmú mú àwọn evidence kọ̀ọ̀kan. Ìgbà tó yá, ilẹ̀ wa, mo jí lóru, mo ní ọmọbìnrin, ah, ìwọ àti Àjàní mò ń sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ láàrin yín? Gba Bíbélì fi búra. Ó ṣe pé bó ṣe ṣe pé mò ń wò, èmi kan sùn bẹ́ẹ̀ ni mi sọ anything, bọ̀ ó ń gbọ̀n. Ẹ mọ̀ kéèyàn máa gbọ̀n ẹ kíní kan ẹ tó bá ti wá di láàárọ̀ ọ̀la yẹn gan, èmi máa kọ́kọ́ jí lọ sílẹ̀ àwọn Àjàní yẹn, èmi máa kọ́kọ́ ṣe ẹ pé bọ̀bọ̀ tá à ń sọ ẹ pé kẹ́yìn náà dúró báyìí. Mò ń wò, kò mọ̀ pé tinú mi wà nú mi. Mò ń wò. Ìgbà tílẹ̀ mọ́, mo wá wò pé kọ́mọ ẹ̀ kó má gbọ́n jù mí lọ. Mo wá lọ sílé ìyá Àjàní. Ẹ ló ẹ káàárọ̀.
Ìyá.
Bọ̀bọ̀ àìgbẹ́ ilé là ń gbé bí ilé kẹta síra wọn ni, kò í ṣe pé bóyá ibi tó jìnnà. Wọ́n mọ̀ mí. Ah, ọ̀gbẹ́ni, ìyá, ẹ káàárọ̀ o. Wọ́n ní ẹ káàárọ̀ o. Ah, àwọn òkùnkùn mọ̀ kankan, òun náà dẹ̀ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́jú. Ìyá, mo ní tó sì da kájà ní sì máa dóyàwó mi. Ìyá káwọ́ lérí pé mo dáràn o. Wọ́n mọ̀ mí ládùúgbò, mo burú bọ̀, mi ń jà, mo ní policy bọ̀ tán bá tọ́ mi, mo lè báyàn jà di any place. Ìyá yìí bá ké lọ ọ̀dọ̀ àwọn àgbààgbà tó wà ń bẹ̀yẹn pé à, wọ́n lọ́ọ́ fẹjọ́ sùn pé à, ṣó lè ṣẹlẹ̀ ṣá, ṣó lè ṣẹlẹ̀ ṣá? Fine, èmi ti mọ́díò yẹn, èmi ti fi pamọ́ lójú títí ẹ, ó ti delete ẹ nìyẹn. Àkódé ọ̀dọ̀ àwọn parent ẹ̀, wọ́n sòótọ́ ọ̀rọ̀, wọ́n bá wí wọ́n, even though wọ́n bá jà kó má délé wọn mọ́. Èmi mo tún lọ settle ẹ̀. Ṣe get bẹ́ẹ̀? Kò ṣe pé bóyá wọ́n cover ẹ̀ rárá.
Lẹ́yìn ìgbà yẹn.
Lẹ́yìn ìgbà yẹn, ok, ẹ̀yìn ìgbà yẹn, ìgbà tọ́rọ̀ ń lọ, mo audio yẹn bí mo ṣe wá gbé pé ẹyin níbo ló wà, tó ní pé kinní kan, ìwọ Àjàní lélẹ́yìn, ìwọ náà ti mọ̀ pé mo ti mọ̀ wípé ẹ̀ ń dóra yín. Ó wá ti di pé tí n bá wá lọ,
Máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀
ẹ má fi ó wá ti di pé tí n bá wá kọjá ẹ, àwọn èèyàn wá dá mi dúró. Ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ti ń gbọ́, àwọn èèyàn wá dá mi dúró pé àwọn ti fẹ́ sọ fún mi tipẹ́ bọ́, àwọn ò mọ nǹkan táwọn ò bá ní ẹnu mi ni.
Ajá ní báyàwó ẹ láṣepọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan wà, òun ló ní, ẹ má jẹ́ n dárúkọ iléeṣẹ́ kí n kàn sílẹ̀ kó má dájú pé mo bá iléeṣẹ́ jẹ́.
Sílẹ̀, sílẹ̀, sílẹ̀.
Ó ti máa disturb ìyàwó mi ti pẹ́. Ìyàwó mi máa ń sọ fún mi, ìyàwó mi ń ṣiṣẹ́ níbi tó súnmọ́ ọ̀dọ̀ ẹ̀, ẹni ẹ lóòótẹ́, ẹni ẹ ṣáà ó wá dọjọ́ kan, mo rò bí ẹni ẹ ti wà on drugs. Ìyàwó mi ṣáà lọ hòtẹ́ẹ̀ torí àwọn aṣẹ́wó ẹ̀, àwọn hairdresser ni, ó máa báyàn ṣerun. Ó wá fẹ́ lọ gba owó ẹ̀ lọ́dọ̀ àwọn gẹ́ẹ̀ yẹn. Bí bọ̀bọ́ yẹn ṣe kó gbajúbo nìyẹn pé ó ti ní ọmọdé bíbá ẹ̀ mọ́. Bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ tó ní iléeṣẹ́ gangan ni o. Bọ̀bọ́ yẹn dẹ̀ ti wà on drugs tó jẹ́ pé àwọn èèyàn gan wọ́n mọ̀. Ó ṣáà sá lọ. Wọ́n gbélé ìwálé wa bá mi ní mi tí ì jí lórí bẹ́ẹ̀dì. Èèyàn wọn kàn gbèdé ni, kí ló ṣẹlẹ̀? À, kò lè rìn, kò lè dìde. Ó dárúkọ bọ̀bọ́ yẹn, ó ní òní à tí ì kú. Mo fẹ́ràn bọ̀bọ́ yẹn lọ ẹ̀wọ̀n díẹ̀ ló kù. Àwọn tó rán sí mi, àwọn ọlọ́pàá tó bẹ̀, mo ṣáà gba 40,000 lọ́wọ́ ẹ̀, owó treatment, torí èmi náà mo treat eléyìí. Mo wá lọ gẹrun lọ́dọ̀ eléyìí. Eléyìí gan wà lára àwọn tí ń bá bọ̀bọ́ yẹn bẹ̀bẹ̀ pé àlàyé ẹ sílẹ̀ náà, ẹ sílẹ̀. Ah, ẹ mọ wo orú ọ̀rọ̀ yẹn o. Òun báyàwó mi sùn, ẹnìkan fẹ́ báyàwó mi sùn, ó mo dẹ̀ ń jà, ó dẹ̀ tí wọ́n ń bẹ́ nìyẹn bẹ̀bẹ̀. Ṣé ọwọ́ ìbá ti dé yẹ? Ṣùgbọ́n àwọn audio kan wà bẹ́ẹ̀ tí ó wù mí kẹ́ play, tí ò bá dé yẹ, life mi ò safe. Ó eléyìí tó wá ń dẹ́rù bà mí torí eléyìí máa ń bá bàbá aláyé kan, n fẹ́ dárúkọ torí bàbá ó máa bá bàbá aláyé kan, ó máa ń bá bàbá aláyé kan gẹrun.
Ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀ bàbá aláyé náà ti
Bàbá olórí mi ni, mi ń gbàgbé orí bí mo ṣe wà. Ṣe get bẹ́ẹ̀? Mo tún lọ ọ̀dọ̀ bàbá wọn lọ fẹjọ́ sùn. Mo lọ iléeṣẹ́ àwọn bàbá ibi tó ti ń ṣe meeting, mo tún fẹjọ́ sùn. Kò sí ẹni tí mo jí lọ mosque ìjẹta, mo tún lọ fẹjọ́ sùn. Mo wá wò pé torí tí n bá ṣe kó wà, wọ́n ti bẹ̀mí, ó ti tán o, èmi àti ìyàwó mi tún ti wà.
Kí ló wà nínú àwọn audio yẹn?
Ẹ lè gbọ́, ẹ lè gbọ́, ẹ jẹ́ ń wà.
Kí tí ń dẹ́rù báyìí?
Ó ń jó, ó sọ fún mi wípé Àjàní tí mò ń sọ̀rọ̀ yẹn gan, ṣé mo mọ̀ pé dáyìn mọ́ ju owó lọ, wípé òun dẹ̀ sún mọ́ bàbá olóore mi jù. Ó tún wá sọ débì kan pé bàbá olóore mi tẹ̀mí gbẹ́kẹ̀lé yẹn gan, pé kinní kan pé ṣé Àjàní tó ti mọ àfààní ilé wọn tó yẹ pé òsibí tí ò lè wọ̀, pé ṣé òun gan ò bá àbúrò ìyàwó rẹ̀ sùn ni.
Bàbá olóore bá àbúrò ìyàwó Àjàní sùn.
Bẹ́ẹ̀ ni, ó ní pé ṣé ò ṣe bí ṣé ò bá sùn ni.
It's alright.
Tèmi wá ká ọ̀rọ̀ yẹn tí mo wá.
Ìwọ mọ wọ́díò lọ, ìwọ mọ wọ́díò lọ. Kí ló kọ ìyàwó rẹ?
Dámilọ́lá ni sà, Dámilọ́lá.
Dámilọ́lá, wàá sọ̀rọ̀ sókè o.
Kà á sì gbẹnu súnmọ́ kínní yẹn. Gbogbo ohun tọkọ rẹ sọ yìí, irọ́ ni àbó òótọ́?
Mi lè sọ pé irọ́ torí nínú gbogbo ẹ̀, díẹ̀díẹ̀ ló kàn fi yàtọ̀ síra wọn. Why? Ìgbà tá pàdé, ó ṣàjẹ́ sábàbí ṣà ní gbogbo nǹkan. Though mo kéré, right, but ìgbà yẹn ṣá, ibi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá ni pé torí mo ti ní mi ní rojọ́ púpọ̀, but mi mọ nǹkan tí màá sọ. So ọjọ́ tá ṣá ṣe introduction, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn tí ń wá pé wọ́n fẹ́ra wọn, ò fẹ́ra wọn sí family kan sí kejì ṣá. Ìyẹn wọ́n ṣà settle ẹ̀ torí daddy mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí wọ́n bá ti bínú, ìbínú yẹn tún máa, tí n bá ti bá wọn sọ̀rọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí n bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbàgbé. A ṣà settle ọ̀rọ̀ yẹn. Wọ́n kàn wá sọ lọ́jọ́ yẹn pé mi ò ní fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ wá dojú tì mí torí ẹ ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí wọ́n fẹ́ kí ẹ̀yin méjèèjì kó wà ní, kí ẹ̀yin méjèèjì jọ wà torí ìyẹn ṣà lọ. A ṣà jọ bẹ̀rẹ̀. Ọkọ mi ló sọ mí d'obìnrin nígbà yẹn. A ṣà jọ bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ó ṣà di wípé mo bí first born, second born náà tá fi dé ibi tí wọ́n ń sọ yìí. Okay. Kó tó di pé àwa dé bẹ̀, mo máa ń ní àmúmọ́ra wípé tí nǹkan bá ti ṣẹlẹ̀, mi kì í tètè sọ̀rọ̀. Ìgbà tó ṣà yá, mo ṣà sọ fún wọn nígbà yẹn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé mi ò nífẹ̀ẹ́ sí nígbà yẹn.
Kí ni àwọn tó ń ṣẹlẹ̀ tó ò nífẹ̀ẹ́ sí nígbà yẹn?
Ìgbà yẹn, ó ṣà bẹ̀rẹ̀ níbi, ó bẹ̀rẹ̀ níbi kó di pé bóyá ó ń ná mi. So ibẹ̀ yẹn nǹkan tí mo kàn lè sọ láàárín yẹn náà nìyẹn. A ṣà jọ, ìyẹn mo máa ń sọ, a ṣà jọ máa ń cope nígbà yẹn. So later ó di wípé a jọ, a bọ́ síbò mi. So ibi tá a bọ́ sí ni mo ti mọ ẹni tó ń sọ yìí. A ṣà bẹ̀rẹ̀ ń bẹ́ẹ̀ náà. Àwọn nǹkan míì wà torí mi ò mọ̀ pé èèyàn máa ń sọ̀rọ̀ tán tí èèyàn bá dé bí. So mo ṣà ń, torí nígbà tá ń sọ̀rọ̀ lọ́sàn-án, nǹkan mo ń cut ẹ̀ díẹ̀díẹ̀ torí mo ṣà ń short ọ̀rọ̀ yẹn. So ìgbà tá dé ibi ibẹ̀ yẹn, a jọ bẹ̀rẹ̀ náà ni. Mi ò wá rí nǹkan míì sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ju ìbínú lọ. Bí kí ọkọ mi ṣà máa bínú, ìbínú yẹn nìkan. Tí ìbínú bá dẹ̀ tí wọ gbogbo nǹkan, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. So gbogbo ìgbà yẹn, mo máa ń sọ fún wọn, lílù yẹn ṣà ti ẹ pọ̀, lílù yẹn pọ̀. Torí pé kọ́rọ̀ kan máa tí ṣẹlẹ̀, wọ́n máa ń ní guts pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, màá nínà yẹn ṣá. Débi pé tí n bá sọ fún àwọn parents mi, mi sábà sọ torí mo gbà mí lè ní mo ṣubú, àwọn gan tí ẹ máa ń mọ̀, but wọ́n Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ó máa ń nà ẹ́ gan-an.
So àwọn parents máa ń sọ fún wọn, wọ́n máa ń mọ̀, but àwọn máa ń fọgbọ́n àgbà gbé wípé nǹkan tó fi mú ẹ tó fi sọ, àwa kọ́ la máa sọ fún ẹ wípé nǹkan yẹn rí bẹ́ẹ̀. A ṣà jọ ń bá lọ bẹ́ẹ̀. Ọjọ́ tí ìyẹn ìkan wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nípa ti phone, ẹni tí a Dámilọ́lá.
Kí lorúkọ rẹ, àǹtí? Àǹtí Dámilọ́lá, ṣé lóòótọ́ lẹ́yìn àti Àjàní lẹ̀ ń lájọṣepọ̀?
Rárá sir. Ó ní ibi tí màá ti sọ̀rọ̀ náà lélẹ̀. So ìgbà tó ṣà yá tó di ibi tí ó ṣe phone or no phone nígbà yẹn tá jà. Àwọn ibi tó ń sọ pé bóyá mo máa ń lọ níbi ilé aṣẹ́wó yẹn, right? Máa bá wọn ṣe irun, dẹ̀ máa bá wọn fọ aṣọ. Kò sí ẹni tí ò tí è mọ̀ mi máa ń fọ aṣọ, máa bá wọn fọ aṣọ nígbà yẹn. Débi wípé
Ọkọ rẹ ò tọ́jú rẹ ló fi ń lọ fọṣọ?
Wọ́n ṣe.
Toró sọ nísìnyí pé òun ń tọ́jú rẹ ò ní.
Bẹ́ẹ̀ ni, but kò tó, àwọn méjèèjì jọ help láàárín yẹn ṣá. So ìyẹn ló bí tó ní wípé bóyá ẹni tó ní ilé aṣẹ́wó yẹn ó ṣàfihàn mí nígbà yẹn pé ìwọ tó ń fọ aṣọ, a mọ iṣẹ́ tọkọ ẹ ṣe, a tún máa ń bẹ sọ̀rọ̀ pé kò ṣe nǹkan báyìí, ó tún wá lò ṣe. Òun ló ṣàbí nínà yẹn nígbà yẹn pé tó bá fi wá mọ̀ ẹ́ tó fẹ́ máa wọ bí wá nígbà yẹn, wà á bọ́ síta, ò ní wọ bí tó bá ṣe nǹkan tí mo fẹ́. Ìyẹn ṣà lọ bẹ́ẹ̀ kí máa gé díẹ̀díẹ̀. So ẹni tó wá ń sọ lélẹ̀,
Ní Àjàní.
Ẹ̀hẹn, ẹni ìjà náà ló dé ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ó ṣà ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ̀ pé ọjọ́ yẹn wọ́n ṣà nà mí náà ni. Mo dẹ̀ struggle ra phone nígbà yẹn ni. Mi ò fẹ́ máa sọ̀rọ̀ tán, but màá ṣà máa gé díẹ̀díẹ̀.
Mo ṣà wá sọ fún wọn pé ibi tí mo lọ lọ́jọ́ yìí pé mo lọ ra nǹkan ni. Then kò ń ṣe pé bóyá mo kàn rìnrìn kíní lọ, but gbogbo ìgbà yẹn wọ́n ò ní jẹ́ kí n sọ̀rọ̀ ṣá. A ṣá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ṣà di pé ó bẹ̀rẹ̀ lílù lọ́jọ́ yẹn. Wọ́n ṣà nà mí, fóònù yẹn, wọ́n wá ba fóònù mi jẹ́. Mo wá jókòó síbi ẹ̀yìn yẹn. So mo wá ń think back pé, ah, bá ṣe jọ bẹ̀rẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ìrònú yẹn ṣà máa ń wá. Ní ẹni tó ń sọ yìí ṣà wá kọjá. Ìyẹn Àjàní, wọ́n kọjá, wọ́n wá ní, "Ah, kí ló ṣe ẹ́ tó jókòó síbí báyìí?" Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn o. That was 2021. Ní pé, "Ah, kí ló ṣe ẹ́ tó jókòó báyìí?" Nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ṣà ní, mo ní kò sí nǹkan kan. Lẹ́yìn ìgbà yẹn ní 2021, ó ṣà di 2023. Èmi àti pẹ́ ń bẹ̀ yẹn, a ti ń lò bí 2-3 years níbi ilé yẹn.
Ìwọ àti ẹ ti jọ ń sọ̀rọ̀ Ìwọ àtàjàní ti jọ ń sọ̀rọ̀ látọjọ́ tó ti kí ọ pé kí ló dé tó jókòó síbẹ̀ yẹn?
Rárá. A ti ẹ̀ wá sọ̀rọ̀ gan, a sọ̀rọ̀.
Ó kàn ní kí ló dé tó jókòó síbẹ̀ yẹn.
No, wọ́n kàn bá mi sọ̀rọ̀, èmi kàn, mo wá, ẹ mọ̀, for me, màá sọ pé kò sí nǹkan kan náà ni. Mo ní kò sí nǹkan kan, right, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tán bá lọ gbà mí gan, ó ti tó gbà kan à ń kíra, but ìgbà tó yá à kíra mọ́. Oníkálukú ń lọ. But after 2-3 years tá ti wá wà níbẹ̀ yẹn, ó ṣà ti di 2023 ṣá. Ó, àṣà, ìgbà yẹn, ọjọ́ yẹn lélẹ̀, wọ́n kọjá lọ. Wọ́n dẹ̀ béèrè nọ́mbà mi fún torí nǹkan tèmi ti ń pass through ní gbogbo ìgbà yẹn. Tó ṣe rí lọ́kàn mi ni wípé èmi gangan ti mọ̀ pé irú èní báyìí ó máa ṣẹlẹ̀, ó máa wáyé. But mi kàn mọ̀ bóyá ó lè jẹ́ irú ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kó débí. So bọ́n ṣà ṣe béèrè nọ́mbà mi lọ́jọ́ yẹn, a jọ exchange number.
Ìwọ àtàjàní?
Bẹ́ẹ̀ni, a jọ exchange number. A máa ń sọ̀rọ̀. Mi really ní phone kan dání dáadáa. But torí pé èmi ti ní nọ́mbà yẹn lọ́wọ́. Most time tí nǹkan bá ti ṣe, níbi tọ́rọ̀ yẹn dé gan, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ilé tèmi ò kí ń sọ fún àwọn.
Àjàní.
Yes. Kò dẹ̀ sí nǹkan mi ju wípé wọ́n máa ń put me through dáadáa. Lọ́yà, èmi tún máa wá ń sọ, the way tèmi á ṣe wá sọ fún àwọn, èmi máa sọ fọ́kọ mi nílé wípé nǹkan báyìí pé wọ́n bá mi sọ nǹkan báyìí o. But èmi ò ní sọ ẹni tó sọ̀rọ̀ fún mi. Mo rí nǹkan báyìí o, nǹkan kan, mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n kì í sọ. Èmi kàn ṣà ń, bí ọgbọ́n ọmọdé ṣá, mo ṣà máa ń sọ pé ìgbà mí gan máa wà, a kàn máa jókòó, àwọn ọ̀rọ̀, màá ṣà máa sọ̀rọ̀ ṣá. Débi pé màá wò pé èmi gan mo tún.
O ṣáà sọ pé Àjàní ló sọ̀rọ̀ fún ọ o.
Mo ṣà ń sọ̀rọ̀ yẹn gbà yẹn. So eléyìí tó wá ṣẹlẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ yìí, ó ti wá lé ní a year tí mo ti ń jìyà lórí ọ̀rọ̀ yìí gangan. Most time, nínú ẹsẹ̀ ṣá pọ̀.
Lórí ọ̀rọ̀ wo?
Jẹ́ lórí ọ̀rọ̀ pé èmi àti Àjàní pé à ń fẹ́ra. Mo ṣà jìyà yẹn. Mo jẹ́ léra wọn, léra wọn, léra wọn, léra wọn. Okay.
Ṣẹ́yìn ń fẹ́ra lóòótọ́ ni?
Èmi àti wọn ń fẹ́ra. But a tí jọ wà to that extent pé ká jọ wà dáadáa. But tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀, èmi ò lè sọ pé kò ní wà, pé kò ní dé bẹ́ẹ̀. Bí ó bó ṣe wà lọ́kàn mi lè sọ pé kò ní dé bẹ́ẹ̀, ó sì máa dé bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí ò tí máa ṣẹlẹ̀. Ìgbà tó ṣà yá, àjọ ó ti di wípé wọ́n máa ń pè mí. Mo wá ń ṣàlàyé, mo ní tẹ́ bá máa pè mí, ẹ máa lo ID number. So ID number yẹn ṣà máa ń pọ̀ ńgbà yẹn. Àjọ máa ń pera wa. Ìgbà mí alẹ́ gan, màá jáde, á sọ̀rọ̀, á ṣe. Láàárín 6 months ago báyìí, ọ̀rọ̀ yẹn ti wá dojú ẹ. Mo rí pé ó ti ń affect inú ilé mi lóòótọ́. Èmi gan dẹ̀ lélẹ̀, ó ti sú èmi gan. Pé kí ni mi ò ṣe mọ́. So mo wá pe ìyẹn Àjàní lọ́jọ́ kan pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé mi ò fẹ́ ṣe mọ́. Ó ti sú èmi gan torí nǹkan tó mú mi ṣe nǹkan báyìí, tí mo ṣe, nǹkan tó fẹ́ mú mi ṣe bí mo ṣe fẹ́ ṣe náà kò stop. Ó sì tún continue náà ni. So mi rí ìtumọ̀ sí nǹkan tí mo wá fẹ́ ṣe gan. Mo ní it's better kí n wulẹ̀ gbàgbé ẹ̀. So àwọn sì wá ń sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, kò sí wàhálà. But èèyàn ò ní tètè, ẹ mọ̀ ọkùnrin pé èèyàn ò ní tètè quit bẹ́ẹ̀ yẹn. Mo ní okay, kò sí wàhálà. A ṣà tún máa ń communicate lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọjọ́ tán wá ń sọ pé mo bọ́ta nínú ilé yẹn, mumsy mi mo lọ sọ́dọ̀ wọn, so wọ́n wá fún mi ní àgbàdo, mo wá gbé kaná nínú ilé. A ti sọ̀rọ̀ mọ́ tipẹ́ kó tó di ọjọ́ yẹn. Ọlọ́run tó máa ní àṣírí máa tú náà ni. Mo ṣà wá pé lórí phone, mo ń jáde lọ. Mo fẹ́ lọ mú àwọn ọmọ náà ni. Mo wá pé èmi fẹ́ lọ mú àwọn ọmọ ọ̀tọ̀ níbi tá gbà. So mo wá pè wọ́n, mo wá ní, "Ah, hello." Èmi fúnra mi mo pè ó. Ní pé, "Ah, hello, Ọlọ́run ti," èmi tún ń sọ pé Ọlọ́run ti ń ṣe o, pé ó ti wá ń die down bye bye. As in ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pé ó ti ń lọlẹ̀. So àwọn wá ń sọ fún mi pé Ọlọ́run ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ pé ṣó ti wá lọ bẹ mú àwọn ọmọ. Ibi tí recording yẹn gangan gbé, mo fi phone sí etí, etí ló tẹ recording yẹn. Pé ṣó ti wá lọ bẹ mú àwọn ọmọ. Mo ní, "Ah, Mi ì wá mọ̀ báyìí pé bọ̀ èmi tí ń lọ. Wípé ṣe mọ̀ pé mi ò tiẹ̀ wá mọ̀ nǹkan tó tún lè ṣẹlẹ̀ lẹ́nu báyìí pé ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin tí èèyàn bá ti jáde, èèyàn ti ṣe ìranù lọ ní. Ibi tí recording yẹn gbé gangan nìyẹn, but mi ì mọ̀ bí mo ṣe lè rí mọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. So after that, ló wá tún di on the 5 ká tó ṣe New Year, ká tó ṣe New Year.
Ṣùgbọ́n ẹ̀yin ẹ máa tó ẹjọ́ o.
Mi ì mọ̀ bí mo ṣe lè sọ ni bọ̀.
Ẹ̀yin méjèèjì náà ni ìmọ̀ ròyìn tí ìmọ̀ kókó náà látẹ̀ẹ̀kan.
Mo ṣáà ṣì ń sọ̀rọ̀. Ìgbà tó ṣáà di December 5 tó wá ṣẹlẹ̀ gangan, ó ní wípé wọ́n ṣáà bá mi sọ̀rọ̀, nǹkan báyìí báyìí báyìí. Gbogbo ìgbà tí wọ́n sọ pé kí n máa ṣépè yẹn, mò ń ṣépè lóòótọ́, but èmi gangan.
Nínú rẹ̀, o mọ̀ pé irọ́ ló ń pa. Ọkọ àìlà.
So mi ṣáà convenient torí gbogbo ìgbà mo ṣáà máa ń, èmi gan máa ń dá jókòó, máa ń sun ẹkún yẹn pé ah, èmi mo ṣáà ṣẹ́ àdúró èpè yìí. So mo wá máa ń sọ pé ah, èmi mo ṣépè yìí, èmi mo ṣépè yìí. Tí mo, gbogbo ìgbà tó ṣáà yá, èmi fúnra mi náà mo tún padà jẹ́wọ́ tí wàhálà yẹn pọ̀, tí inú yẹn pọ̀ pé kí ni nǹkan tó wà níbẹ̀ gangan. Mo ní okay, mi ò wulẹ̀ parọ́ mọ́ báyìí, òótọ́ ni èmi àti ẹni yìí la jọ ń fẹ́ra. Mi need àti parọ́ mọ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó lè ṣẹ̀tú ká lè jọ wà bí a ṣe jọ wà. Okay. Ìgbà tó wá dán 5 yẹn, ìyẹn December 5, wọ́n ṣe wá bá mi ní ibi tí mo ti ń ṣiṣẹ́ nìyẹn pé ọ̀rọ̀ yìí àwọn ò lè mọ́ra mọ́, orí máa ń fọ́ àwọn, kíní kan máa ń ṣe àwọn, àwọn ò tí ì gbádùn ayé àwọn nǹkan.
Mo ń bọ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.